Brother, good afternoon. Oh. Please, can I talk to you for just 1 minute? My name is Eteka. I came all the way from Akwa Ibom. You see, my uncle lived in the next street here, but when I got there and they told me that my uncle have traveled. So I see you as a young gentleman. That is why I said I should come and talk to you. Bros, Mbok, anything you can help me with, because I need to put money together and go back to Akwa Ibom. And I can collect your account details on. So when I get there, I can send you money and even send you double. Mbok, please help me. Moko, please.
Hey, girl. See, my brother, your story is a very pathetic one. Story ó pathetic. Because nǹkan tó ń ṣe ẹ́, èyí tó ń ṣe èmi ó jù yẹn lọ. Ṣé mi yá? So we are in the same category. Nǹkan tó ń wá lèmi náà ń wá káàkiri. Èyí tó rí òdòdó jágere mú mọ̀ pé ìwọ, ó máa yá wèrè gan. So, sorry, kò sí. Tó bá wà, ẹ gbani.
Kí ló ń ṣe ẹ́ náà? So same thing lájọ wà bí.
O ò ní gbádùn. Wèrè ló pè mí.
Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò yẹ ká jọ máa wò. Ìwọ gbàbẹ̀, ẹ jẹ́ kí mi gbà bí, má jẹ́ ká pàdé.
Ẹ ká ní lọ́tọ̀ọ̀tọ̀, máa lọ́n lọ tiẹ̀, kémi náà máa lọ́n tèmi.
Kò ga fún ẹ.
Wà lọ́wọ́ àjò orí customer.
Ìwọ gan wà á rí customer.
Ẹ, ó ti tán.
Ẹ máa lọ.
Come on, come on here. Kí ni problem ẹ? Kí ló ṣe ọ́ lè? Bí ṣe máa ń jalè nìyẹn. Hey, whichever way. Okay, àwọn èrò tí ẹ wà ń bẹ̀ yẹn. It has to be corporate. Let's go.